Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ni wọn yóò parí lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrónilágbára fún àwọn ọmọ Chibok tí wọ́n rí padà ní ọdún mélòó kan sẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ kan sọ di mímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dúró déédéé látàrí bí òun kò ṣe yáwó láti san owó òṣìṣẹ́. Gbajúgbajà ajìjàgbara ẹni tí í ṣe agbẹjọ́rò Fẹ́mi Fálànà ni ó ti bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí àfikún iná owó mọ̀nàmọ́ná. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn Fúlàní kan ni wọ́n ti kọlu ilé pásítọ̀ kan tí wọ́n sì ṣekú pa ọmọ rẹ̀ ọkùnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, níbi ìdíje Commonwealth Games, ipò keje ní orílẹ̀-èdè Nàìjíríà parí sí gẹ́gẹ́ bí wọ́n ṣe mú wá sí ìdánudúró. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún iṣẹ́ òde ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ onímọ̀ ẹ̀rọ David Umahi ló ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé kò ní sí àkànṣe iṣẹ́ kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn yóò pa tì lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. David Umahi ló sọ̀rọ̀ yìí ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan tó wà ní ìpínlẹ̀ Ebonyi. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn láti parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti bomi rin ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn àkànṣe iṣẹ́ yìí lọ́nà kan tàbí lọ́nà kejì ló ti ṣí fèrèsé iṣẹ́ sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin ètò ọrọ̀ ajé. Ó wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà pé òun lè rí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ara jìn fún àwọn ènìyàn wọ̀nyí, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ àwọn nǹkan tó dàbí àtìlẹ́yìn, kí wọ́n yéé máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́, àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní èròǹgbà rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìrónilágbára fún àwọn ọmọ Chibok tí wọ́n rí gbà padà ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn 18 ni wọ́n ṣe ìrànlọ́wọ́ ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti owó tí wọn yóò fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde nípa ti àwọn iṣẹ́ ọwọ́ yìí fún àwọn obìnrin yìí ní ìlú Yola ní ìpínlẹ̀ Adamawa. Alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin Iman Suleiman Ibrahim ló sọ di mímọ̀ pé ètò yìí wà ní ìkàlẹ̀ fún ìrónilágbára fún àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún ṣe ìrànlọ́wọ́ fún wọn. Arábìnrin náà sọ di mímọ̀ sí iwájú wípé ètò ẹ̀kọ́, ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti àwọn àǹfààní lẹ́ka ti ètò ọrọ̀ ajé ni àwọn ti dá padà fún àwọn aráabí yìí láti lè ṣe bẹ́ẹ̀ jẹ́ ènìyàn ní ayé. Alákòóso yìí wá sọ di mímọ̀ wípé 12 nínú àwọn ọmọ yìí ni wọn yóò máa kẹ́kọ̀ọ́ gboyè nínú ọdún tí ó ń bọ̀, nígbà tí àwọn akẹgbẹ́ wọn kan ti kẹ́kọ̀ọ́ gboyè sẹ́yìn ní iléèwé gíga. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ìpè eléyìí ni àwọn tó fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn kí wọ́n lè máa rí nǹkan mú lọ sẹ́nu láti ọwọ́ ara wọn. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ obìnrin ní ìpínlẹ̀ Adamawa ṣe ti ṣe àpèjúwe ayẹyẹ náà gẹ́gẹ́ bí ohun tí ó ti dá ìrètí padà fún àwọn ọmọbìnrin wọ̀nyí, bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ wípé wọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe eléyìí. Ẹni tó sọ̀rọ̀ lórúkọ àwọn obìnrin yìí, Risikatu Suleiman, dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní èyí tí wọ́n ń ṣe fún àwọn. Gómìnà ìpínlẹ̀ Anambra Charles Soludo ni ó ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni kò tí ì yá owó kankan látìgbà tó ti dé ipò gómìnà ní ìpínlẹ̀ náà, tí ó sì sọ di mímọ̀ pé eléyìí ni ó tún ń jẹ́ kí ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè máa dé bá ìpínlẹ̀ rẹ̀ láì jẹ gbèsè. Soludo, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé lásìkò tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ kan tó dá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Delta, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun rí i pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbèrú sí i. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ Nínú ọ̀rọ̀ rẹ̀ ìpè díẹ̀díẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń padà bọ̀ sí ipò nípa ti ètò ọrọ̀ ajé. Ó sọ débi wípé òun kò tí ì yá owó kankan látìgbà tóun ti di gómìnà ní ìpínlẹ̀ náà. Gómìnà yìí sọ dímọ̀ pé tí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n bá lè ṣe àwọn nǹkan wọ̀nyí, wọn yóò rí wípé àwọn náà yóò máa mú àdínkù bá yíyá owó. Wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìgbélárugẹ fún àwọn nǹkan tí à ń pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ wípé kò sí orílẹ̀-èdè tí yóò ní ìdàgbàsókè tí ó bá ń fi gbogbo ìgbà gbọ́kànlé ohun tí wọ́n kó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tá bá ń ṣe ìgbélárugẹ ohun tí à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà ni yóò ṣe bẹ́ẹ̀ pèsè iṣẹ́ fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà, òun ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti fi owó kún owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tí ó burú jù fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, tí ó sì rọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n gbìyànjú láti gbájúmọ́ bí wọn yóò ṣe ṣe àṣeyọrí nípa ti ẹ̀ka iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní Ìlàwẹ́ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Fẹ́mi Fálànà sọ dímọ̀ pé ohun àkọ́kọ́ ni pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú ìlérí rẹ̀ ṣẹ, gẹ́gẹ́ bó ṣe ṣe ṣáájú wípé òun yóò jẹ́ kí iná máa wà ní gbogbo ìgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe tún gbéná wojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n tún ṣe fẹ́ gbé owó lé owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà àti ìgbìyànjú wọn láti jìnnà sí àwọn nǹkan kan èyí tí wọ́n fi ọwọ́ ara wọn fà látàrí bí wọ́n ṣe ń sọ àwọn ilé iṣẹ́ kan di aládàáni. Ó sọ débi wípé tí wọ́n bá rí pé àwọn ilé iṣẹ́ aládàáni yìí wọn kò kájú òṣùwọ̀n mọ́, ní pé kí wọ́n gba iṣẹ́ náà ní ọwọ́ wọn, kí wọ́n sì mójútó fún alára wọn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ni kò yẹ kí ó máa ti ọ̀dọ̀ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá. Fálànà wá sọ ọ́ dímọ̀ pé lásìkò yìí ó yẹ kí wọ́n gbájúmọ́ ohun tí yóò mú ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí Fúlàní ni wọ́n ti ṣekú pa ọmọkùnrin pásítọ̀ kan ti ilé ìjọsìn Christ of Christ in Nation. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn Fúlàní ni wọ́n ṣiṣẹ́ láabi yìí ní Kukuk ní ìjọba ìbílẹ̀ Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau ní alẹ́ àná. Ẹni tí ń ṣe akọ̀ròyìn kan, Masara, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lójú òpó ayélujára tó jẹ́ ti ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ wípé àwọn agbésùmọ̀mí Fúlàní yìí ni wọ́n dìyà mọ́rọ̀ ogun wọ kí wọ́n tó já wọlé pásítọ̀ náà nìkan bí aago 10:30, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Níbẹ̀ ni wọ́n ti ṣekú pa ọmọ rẹ̀ tó ń ṣe ọkùnrin. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn Fúlàní yìí ni wọ́n ṣekú pa ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé wọ́n ṣe ìpalára fún àwọn ènìyàn. Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ kan, Solomon Masawiri, fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìkọlù yìí ló ti sín àwọn àjọ elétò ààbò nígbẹ́rẹ́ ìpàkọ́, tí wọ́n sì ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti wà ní agbègbè náà láti dá àlàáfíà padà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ kópa níbi ìdíje Commonwealth Games ní ìlú Glasgow ni wọ́n ti parí sí ipò keje, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n figagbága níbi ààyè 10 kó tó di wípé wọ́n ṣe àṣeyọrí láti rí pé wọ́n gba góòdù, ìyẹn wúrà 10, silver 7, bronze 7, láti rí pé àwọn náà parí gẹ́gẹ́ bí ẹni tó gba àmì ẹ̀yẹ jù láti ilẹ̀ adúláwọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ́ gba àmì wúrà wọn àkọ́kọ́ nípasẹ̀ Esther Nwogu. Bákan náà ni àwọn èèyàn tí wọ́n jẹ́ eléré ìdárayá bíi Ezekiel Nathaniel náà gba wúrà, Idris Rilwan ìyẹn náà gba wúrà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Australia ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà ní ipò kíní gẹ́gẹ́ bí wọ́n ṣe gba wúrà àti àwọn àmì ẹ̀yẹ tí ó pọ̀ jù. Orílẹ̀-èdè England ló wà ní ipò kejì, nígbà tí orílẹ̀-èdè Canada wà ní ipò kẹta. Bí ó ṣe mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ la jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn.
Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.